A fẹ́ sọ̀rọ̀ nípa báwo tiẹ̀ ni Quran ṣe jẹ́, ta ló kọ Quran. Gbogbo wa mọ̀ pé Muhammadu kò rí Quran rí, òtòrò ti kú kan tó compile Quran. Àwọn wo ló kọ, báwo náà ṣe kọ, ǹjẹ́ Quran ní pé? So òun la fẹ́ sọ nípa ẹ̀. Sahih Bukhari 7191 ní tí mo fẹ́ kà yìí. So in case ẹ̀yin náà bá fẹ́ check ẹ̀ lọ́dọ̀ yín. Ó ní, narrated Zaid bin Thabit.
Saheed bin Thabit ń ṣàlàyé pé
Abu Bakr sent for me
Abubakar ránṣẹ́ sóhun
owing to the large number of casualties in the battle of Al-Yamama.
Pé ọ̀pọ̀ èèyàn ti fara gbọ́gbẹ́ lójú ogun, ojú ogun Aliyamama.
While Umar was sitting with him,
Nígbà tí Umar jókòó tì í,
Abu Bakr said to me,
Abubakar sọ fún òun pé
Umar has come to me and said,
Umar tí wàá bá òun, ó dẹ̀ wí pé
a great number of carries of the Holy Quran were unalived on the day of the battle of Al-Yamama.
Ó ní ọ̀pọ̀ àwọn èèyàn tó gbé Kúránì sórí wọ́n ti kú ní ojú ogun Aliyamama.
And I am afraid that the casualties among the carries of the Quran may increase on the number of battlefields.
Ó ní ẹ̀rù dẹ̀ ń bà òun pé àwọn tó ti fara gbọ́gbẹ́ lójú ogun pé wọ́n lè tún pọ̀ sí i,
whereby a large part of the Quran may be lost.
Tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ ní lára àwọn Kùránì lè sọnù, àwọn tó há sórí.
Therefore, I consider it advisable that you, Abu Bakr,
Nítorí náà, ó lóun gbà pé kí Abubakar ó yá.
You, Abu Bakr, should have the Quran collected.
Ó lóun gbà pé kí Abubakar kó kó Kùránì jọ.
I said,
Ó wí pé,
how dare I do something which Allah's messenger did not do?
Ó ní báwo lòun ṣe máa ṣe nǹkan tí Muhammadu òjíṣẹ́ Allah ò ṣe?
Umar said,
Umar wí pé,
by Allah, it is something beneficial.
Ó ní nípa ti Allah, ó jẹ́ nǹkan tó wúlò.
Umar kept on pressing me for that
Umar bẹ̀rẹ̀ sí ní dà á láàmú
for that till Allah opened my chest for that,
títí tí Allah fi ṣí ọkàn òun,
for which he had opened the chest of Umar.
Tó dẹ̀ tún ṣí ọkàn Umar náà.
And I had in that matter
Ó lóun dẹ̀ fi sí ọ̀rọ̀ náà
the same opinion as Umar had.
Ó ní irú èrò ọkàn tí Umar ò ní.
Abu Bakr then said to me, Zayd,
Abubakar sọ fún òun pé, Saheed,
you are a wise young man,
ọlọ́gbọ́n tó dẹ̀ jọ ọ̀dọ́mọdékùnrin ní ẹ o,
and we do not have any suspicion about you.
A dẹ̀ tí ì fura sí ẹ rí.
And you used to write the divine revelation for Allah's messenger.
Ó ti máa ń kọ ìmísí fún Muhammadu tó jójíṣẹ́ Allah.
So you should search for the fragment scripts
Ó ní báyìí kó lọ wá gbogbo àwọn tí ó ti sán, àwọn Kùránì tó ti sán
of the Quran and collect it in one book.
Kó o dẹ̀ gba gbogbo ẹ̀ kó kó sínú ìwé kan.
Zaid further said,
Saheed tẹ̀síwájú, ó wípé,
by Allah, if Abu Bakr had ordered me to shift a mountain among the mountains,
nípa ti Allah, tí Abubakar bá pa òun láṣẹ kóun ṣídìí àpáta láàrin àpáta
from one place to another,
láti ibìkan sí ibìkan,
it would not have been heavier for me than this ordering me to collect the Quran.
Ó ní kò ní wúwo tó eléyìí nǹkan tó ní kóun ṣe láti gba Kùránì.
Then I said to Umar and Abu Bakr,
Òun wá sọ fún Umar àti Abubakar pé,
how can you do something which Allah Messenger did not do?
Báwo lẹ ṣe fẹ́ ṣe nǹkan tí Muhammadu òjíṣẹ́ Allah ò ṣe?
Abu Bakr said,
Abubakar wípé,
by Allah,
nípa ti Allah,
it is something beneficial.
Nǹkan tó máa wúlò ni.
Zayd added,
Saheed fi kún pé,
so he, Abu Bakr, kept on pressing me for that until Allah opened my chest for that.
Abubakar ó tẹ̀síwájú láti máa dà á láàmú títí tí Allah fi ṣí ọkàn ẹ̀.
For which he had opened the chest of Abu Bakr and Umar.
Tó dẹ̀ ṣí ọkàn Abubakar náà àti Umar.
And I had in that matter the same opinion as theirs.
Òun dẹ̀ ní nínú ọ̀rọ̀ náà gẹ́gẹ́ bí èrò ọkàn táwọn náà ní.
So I started compiling the Quran.
Bóun ṣe bẹ̀rẹ̀ sí ní kó Kùránì jọ nìyẹn.
Ṣé ìrẹ́ni tó kó Quran jọ ń bẹ̀ yẹn? So I started compiling the Quran
So ibẹ̀ wọn bí ta fẹ́ kọ́wọn èèyàn gbọ́ gangan nìyẹn. Ó yá.
by collecting it from the leafless stalks of the date palm tree.
Láti máa gbà lára Láti máa gbà lára igi tó ti kú tí kò wú ewé mọ́, kò wú ewé mọ́, igi tó ń pè ní èso palm.
Date, èso date,
Eh,
and from pieces of leather
láti àwọn awọ ẹran
and hides and from the stones
àtàwọn tí ó sá wọ́n fi pamọ́ sí ara òkúta.
And from the chests of men
Wọ́n dẹ̀ tún gbà àwọn kan látẹnu àwọn èèyàn
who had memorized the Quran.
tí wọ́n ti ní wọ́n á Kùránì sórí.
I found the last verses of Sirat al-Tawbah.
Ó lóun òun rí i tó parí Kùránì tó ń pè ní Sírátù Tauba.
Verily, there has come unto you an apostle, Muhammad, from amongst yourselves.
Dájú tó jẹ́ pé ó wá látọ̀dọ̀ Muhammadu òjíṣẹ́ Allah.
That's Quran 1, Quran 9, verse 128 to 129. Ó lóun gbà yẹn from Kuzaima or Abu Khuzaima.
Látọ̀dọ̀ Kuzaima or Abu Khuzaima.
And I added to it the rest of the surah.
Ó lóun dẹ̀ fi àwọn súrà tó kù òun fi kún. Ẹ máa gbọ́ ọbọ̀ ikọ̀ Kùránì rèé o. Ìwé àfọwọ́kọ lásán lásán ìtàn.
The manuscripts of the Quran, the manuscripts of the Quran remain with Abu Bakr till Allah took him unto him.
Ìwé àfọwọ́kọ Kùránì Ó wà lọ́dọ̀ Abubakar tó di pé Allah pè sọ́dọ̀.
Then it will remain with Umar till Allah took him unto him.
Ó dẹ̀ wà pẹ̀lú Umar náà tó di pé Allah mú sọ́dọ̀.
Then with Hafsa bint Umar.
Ó dẹ̀ tún wà pẹ̀lú Hafsa bint Umar. So Kùránì kan
Ìgbà táwọn tí bí yẹn kú, ìgbà táwọn yẹn kú, nígbà tí Abubakar kú, ó wà lọ́dọ̀ Umar. Ìgbà tí Umar kú, ó wà lọ́dọ̀ Hafsa. So Quran yẹn kò pé
Kùránì tó ń sọ Kùránì Kùránì Kùránì.
Kò pé àwọn tí wọ́n gbé sórí, tí wọ́n nǹkan tí wọ́n náà gbé sórí àti nǹkan tí wọ́n rí kọ, òun ni wọ́n kọ lẹ̀ sínú ìwé. Ibi tí wọ́n ti ní kán máa fún àgbàlagbà lọ́mú mu lẹ́ẹ̀mẹwàá lójúmọ́, ìyẹn náà ẹran jẹ ìyẹn náà. So ìyẹn náà so Quran kò pé. So ṣé kí n ka the other one yẹn náà?
Tabarẹ́ni táfà ń sọ fún yín pé èèyàn kan ló kọ Quran, ẹ sọ fún wọn pé kó dá padà o.
Mo dẹ̀ kí gbogbo ilé. Now, according to nǹkan tẹ́ kà, torí mo follow up látòkè délẹ̀, mo follow up, mo rí àwọn nǹkan correct, àwọn nǹkan kò correct ńbẹ̀.
Ah, ṣáwa la kọ́ ni.
Nǹkan tèmi rí nìyẹn.
Ẹ jọ̀ọ́, èwo ló èwo ni Èwo ni ò correct ńbẹ̀?
No, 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 no. This is the matter of, ẹ má bínú, mo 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 try
Èwo ni ò correct ńbẹ̀?
Wọ́n mọ̀ ìṣó gbádùn, ṣó gbádùn ṣá.
láti sign of respect.
Èwo ni
Ẹ má bínú o, mo try láti show sign of
Mo ní ṣó gbádùn ṣáàkì àbí kí ló ń pè é? Mo ní ṣó gbádùn.
Ẹ má bínú, mo try láti show sign of respect.
Ẹ bọ̀ mo bèrè, mo ní ṣó gbádùn ṣá, ṣó wà ókè?
Èwo ni ò correct?
Ok, ẹ má bínú, ẹ má bínú.
Kí ni kí ni nǹkan tó kí náà kà ń bẹ̀ tí o ṣé ìwọ náà kọ́ ń bẹ̀? Sórí bòbò yìí ó dàbí kíní kan ṣé kíní kan wọnú ọpọlọ yín, ṣé mẹ́ta ni kíní yìí ni? Wọ́n sọ wọ́n kọ́ òun parẹ́ pé rubbish ló ṣe kiri. Tá ń lànà bí olórí burúkú, tá ń lànà bí wèrè. Tó ní jẹ́ agbádùn lórí wèrè ànábì.
Nǹkan tẹ́mi try láti máa sọ. Ṣé ń gbọ́ mi? Nǹkan tẹ́mi try láti sọ ni pé nǹkan tẹ́ ń tẹ́ tó kọ yìí nǹkan ní Èèyàn mi lè fi tiẹ̀ kún.
A ní kókó ẹnu sọ̀rọ̀ kò mọ̀ sọ̀rọ̀ lọ́wọ́ tí máa sọ̀rọ̀ máa sọ̀rọ̀. Ṣọ́ fi ṣe lé ṣọ́ ṣe é ni.
Wọ́n fi kún àdìtì ta kà. Ó ga.
Irú èèyàn wo lélẹ̀? Ṣé mo ṣe nǹkan ṣe é lọ́pọlọ ni?
Ẹni tó kàdísì yẹn náà sọ̀rọ̀ náà, olówó òyòkù kò pé bẹ́ẹ̀, òun fi yòókù kan, so kò parọ́ náà.
Ṣé òun ò wá rí yẹn kàámẹ̀ tó fẹ́ máa blame àwọn tó ń kà ń bí lé ní? Ọmọ yìí nǹkan mi ti ṣe é o.
Ta ló ń gbọ́mọ yìí gan wọlé? Ó sì kéré. Ọmọ
Ẹ̀mí ọmọ tó ń gbé wọlé, ọmọ kiri náà ń gbé wọlé. Child abuse lẹ́ ń ṣe yìí o. Ẹ̀ tó bá ti gbé wọlé, yẹ kó lo ẹ̀wọ̀n ọdún 10 ni.
Ọmọ tó yìí gbowó oúnjẹ tó ń rán lọ sí skul.
Ẹ ọmọ tí ò tí gbà lẹ́nu ọyàn.
Àwọn òbí ẹ̀ ló yẹ kí wọ́n wá bíbá yìí, kán wá kẹ́kọ̀ọ́, kan lè wùdúrọ̀ rẹ̀ nílé kéwú tán lọ jù ú sí.
Ilé kéwù wèrè wo ló lọ? Kí ló ń ṣe lé kéwù?
Máríkàsì ló wà lágége. Àbúrò tèmi gọ́sẹ̀ ṣetán ní máríkàsì ní ìgbà tó délé ọ̀sẹ̀ lọ kọ́ sí àwọn tó máa ń ta ẹran, tó máa ń tún ẹran tà. Wọ́n á rà, wọ́n á tún tà.
Èmi ti kéwú, èmi ti wá kéwú tán báyìí.
Wọ́n wò ó fọpọlọ ẹ̀ ṣeré, kí ló wà
Iṣẹ́ wo ló wá ní ṣe?
But nǹkan tẹ́mi fẹ́ sọ ni pé bó ṣe
ní Bọ̀bọ̀ ìpanu ẹ̀mọ́ mi fẹ́ òun ẹ̀wọ̀n
Ṣe má bínú, mo fẹ́ gbọ́ ibi tó sọ pé irọ́ yẹn. Ẹ jẹ́ ká ẹgbẹ́ wọlé ẹjọ́, ẹ má bínú. Ẹ̀hún ibo ni wọ́n parọ́ ń bẹ̀?
Okay, ṣé kẹ́mi sọ ẹ jẹ́ ń gbé láti ìsàlẹ̀ ẹ jẹ́ ń gbé láti ìsàlẹ̀.
Ms ms mọ̀ pé a máa ṣe a ní energy. Ms, ẹ jẹ́ ká ṣe báyìí. Ms, ẹ gbé àdìsí yẹn ṣe jẹ́ kọ́ kà àwọn nǹkan yẹn kọ́ lè wo káwá wò nǹkan táwọn náà máa sọ tó bá ti kà á tán. Ms, ẹ má bínú, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kọ́ kà kọ́ lè wo iṣẹ́ tá a ṣe.
Ó ti wà nílẹ̀.
Wọ́n á lè wàá sọ pé bí arọ́ náà ni ẹ̀yin ẹ̀ka fúnra yín. Ẹ jẹ́ ká ipa mọ́ ẹ má bínú gbogbo ilé.
Mo sọ fún yín ní pé mo follow up. Èmi fẹ́ fi tèmi kún ni.
Ẹ má ẹ má ṣe yọnu. Ẹ kà á, ẹ má kà á, ẹ kà á, ẹ kà á fún wa káwa náà gbọ́ bẹ́ẹ̀ ń ṣe máa kà tí ẹ ṣe.
Ok, èmi ò ready láti kà, mo kàn fẹ́ fi kún ni, mo fẹ́ fi kún ni. Ṣé máa allow
Tẹ́ ẹ bá ti lè ka, ẹ má sọ sí nǹkan táwa ka. Ẹ̀yin ẹ̀ka tí yín kẹ́ wá ṣàlàyé.
Ṣé mo lè
Ẹ̀ka tí yín fúnra yín kẹ́ wá ṣàlàyé. Tẹ́ bá lè fẹ́ yẹn ms, ẹ jẹ́ ká ka kejì lọ tí wọn ò bá ti ṣetán àti kà.
Reason tèmi fi sọ bẹ́ẹ̀ ni pé
Ẹ dáhùn, ẹ jẹ́ àkà kejì, wọn ò ṣetán.
Ok, ó fẹ́ fi kún nǹkan tí a kà tí ò ṣàwálà kọ́.
Yìí tẹ́ fi fẹ́ fi kún yẹn, kúkú kà kẹ́ ẹ̀ ṣe wá ṣàlàyé nǹkan tẹ́ fẹ́ ṣàlàyé yẹn. Ẹ lè máa waste energy. Ẹ̀yin náà lo energy yín kẹ́ fi kà. Tẹ́ bá ti kà, kẹ́ wá ṣàlàyé nǹkan tá à ń sọ nìyẹn. Àbá yín jà.
Owó tó ń fún ẹ kó fi jẹun, tó fi ra dátà sórí fún ojú wọn pa ẹ́.
Ah! Òun ní sọ lẹ́nu.
Ṣebí ṣé second one yẹn ni àbí?
Ẹ àṣírí ti túbọ̀ ikọ̀ Kùránì là ń kà yìí, àṣírí ti tú. Àwọn ní Kùránì ìwé tó lọ́lá níbo, irọ́ lásán, àràbù lẹ́nu.
Alápọ̀nlé ìwé tó tóbi jùlọ lágbàáyé.
Gbogbo irọ́ wọn ló ti já ẹ̀ náà ìbọn rè. Ẹni tó bá lésì nìkan ni ò ní lè ka irọ́ wọn.
Pílà tó di ẹ̀sìn Islam mú ti weak.
Narrated Anas bin Malik.
Anas bin Malik ó ṣàlàyé pé
Hudhaifa bin al-Yaman came to Uthman at the time when the people of Sham
Abdullah al-Yaman ó wá bá Uthman nígbà tí àwọn èèyàn ará Sham
and the people of Iraq were waging war to conquer Armenia
àti àwọn èèyàn ará Iraq tí wọ́n ń ṣígun láti gba ilẹ̀ Amiya
and Azerbaijan and Azerbaijan.
àti Azerbaijan Àti Azerbaijan.
Hudhaifa was afraid of
Ẹ̀rù ń ba Ìdáífà
the people of the Sham and Iraq
nípa àwọn èèyàn Sham àtàwọn ará Iraq
differences in the recitation of the Quran.
Torí ìyàtọ̀ wà nípa kíka Kùránì.
So he said to Uthman,
Ó sọ fún Uthman,
"O chief of believers,
ẹ̀yin olórí Islam,
save this nation before they differ about the book Quran."
Ẹ dáàbò bo ìlú yìí tó lórí pé wọ́n ṣe ìyàtọ̀ nípa ìwé Kùránì yìí.
Ah, ẹ jọ̀ọ́, ẹ bá wa power tap kíní ẹ̀ ó ń skip. As the Jews and the Christians did before.
Bí àwọn Júù àtàwọn Kírísítẹ́nì bọ́ ṣe ṣe nípa ìwé tiwọn.
So Uthman sent a message to Hafsa saying,
Uthman ránṣẹ́ sí Hafsat, ó ń wí pé
"Send us the manuscripts of the Quran."
MS wà mẹ́. Ẹ̀hún fi ìwé aláfọwọ́kọ yẹn fi ránṣẹ́ sí wa.
Mo ń sọ̀rọ̀ náà.
Fi ìwé aláfọwọ́kọ yẹn fi ránṣẹ́ sí wa.
Táwọn èèyàn bá wa power tap gan.
Fi àwọn ìwé aláfọwọ́kọ fi ránṣẹ́ sí wa.
So that we may compile the Quranic material in perfect copies.
So À lè kó gbogbo ẹ̀ jọ, ìyẹn ìwé Kùránì tó jẹ́ pé tó máa da.
And return the manuscripts to you.
À lè dá aláfọwọ́kọ yẹn padà fún ẹ.
Hafsa sent it to Uthman.
Hafsa ó dẹ̀ fi ránṣẹ́ sí Uthman.
Uthman then ordered Zayd bin Thabit, Abdullah bin Zubair, Zayd bin al-Anas and Abdurrahman
Uthman wá fi pàṣẹ fún Said ibn Thabit àti Abdullahi àti Azubi àti Said àti Abdulrahman
to rewrite the manuscript in perfect copies.
Kí wọ́n tún Kúránì kọ, ó jẹ́ ìwé aláfọwọ́kọ yìí ní ọ̀nà tó máa dáa.
Àwọn yẹn náà tún wá tún kọ.
Ó dẹ̀ pọ̀ kọ́ ṣe kó pọ̀ ẹ̀ Ó yá.
Àwọn yẹn náà tún tún kọ.
Lẹ́yìn tó ti kọ alákọ̀ọ́kọ́, ẹlẹ́ẹ̀kejì rèé o, ó yẹ máa tẹ̀síwájú.
Uthman said to the three Quraysh men.
Uthman wá sọ fún àwọn Kùrẹ́ṣí mẹ́ta pé
Uthman said, in case you disagree with Zayd bin Thabit on any point in the Quran,
Uthman sọ fún wọn pé tí ẹ bá gbà ní ọ̀nà kan àbọ́nà kejì pẹ̀lú Said ibn Thabit, ẹni tó kọ Kùránì,
then write it in the dialect of Quraysh.
Kí ẹ kọ́ ní pẹ̀lú èdè àwọn Kùrẹ́ṣí. Kùránì ló ń sọ yìí o, ẹ tẹ̀síwájú.
The Quran was revealed in their tongue.
Torí Kùránì yẹn wá pẹ̀lú èdè àwọn Kùrẹ́ṣí ni.
They did so.
Wọ́n dẹ̀ ṣe bẹ́ẹ̀.
And when they had written many copies,
Nígbà tí wọ́n ti kọ ọ̀pọ̀lọpọ̀,
Uthman returned the original manuscript to Hafsa.
Uthman wá dá èyí tó jẹ́ ojúlówó yẹn padà fún Hafsa, tó jẹ́ aláfọwọ́kọ yẹn ojúlówó dá padà fún Hafsa.
Uthman sent to every Muslim.
Uthman wá ránṣẹ́ sí gbogbo àwọn Muslim.
Uthman sent to every Muslim province one copy of what they had copied.
Uthman wá fi gbogbo Kùránì ránṣẹ́ sí àwọn Muslim pé káwọn náà ní ẹyọ kọ̀ọ̀kan lọ́wọ́.
And ordered that all other Quranic materials, whether written in fragmentary manuscripts or whole copies, be burned.
Ó wá pàṣẹ pé gbogbo àwọn Kùránì tó di jẹ́ pé aláfọwọ́kọ tó ti kọ tẹ́lẹ̀, ìwé aláfọwọ́kọ tó ti kọ tẹ́lẹ̀, pé àti tó pé àti tí ó pé, gbogbo ẹ̀ pé kí wọ́n dáná sun. Ṣe rántí pé ìta kọ́kọ́ kà ibẹ̀ ni wọ́n ti kọ́kọ́ kọ́? Ẹlẹ́ẹ̀kejì, ìgbà tó wá tún ẹlẹ́ẹ̀kejì yìí ṣe, wọ́n wá sun alákọ̀ọ́kọ́ yẹn, wọ́n sun gbogbo ẹ̀. Ẹ̀yin tí tí ilẹ̀ Yorùbá wá ń ké Kùránì, ìwé àlá, ìwé kinní kan.
Wọ́n kàn rọra pick àwọn
Ìwé ẹrú.
Na gbogbo àwọn tá a wá ń dárúkọ yìí, Uthman, Abubakar, ibo la ti rí orúkọ ọmọ Yorùbá ń bì? Ìtàn onítàn ni wọ́n gbé wá fún wa. Ẹ̀yin èèyàn, ẹ jí, irọ́ lásán ni. Mr. Ọláwùnmí, kí lẹ fẹ́ bá wa sọ?
Ẹ káalẹ́ gbogbo ilé.
Kùránì tó kù ni wọ́n dáná sun yìí. Wọ́n ní Kùránì ò lè dùn.
Àbọ̀ ṣíṣe.
À ń gbọ́ yín sà.
Ms kíkà kábí tí Muhammadu jùlọ pàdé àlànà.
Ṣé ló ti wọṣọ blue?
A máa débẹ̀ nsìn, ẹ jẹ́ ká máa débẹ̀.
Ẹ káalẹ́ gbogbo ilé.
Ó ti lọ jó pàdé olówó rẹ̀, ó ti lọ kẹ́rù, ó ti lọ kẹ́rù bá. Ó ti kẹ́rù.
Mr. Ọláwùnmí, à ń gbọ́ yín.
Èmi ò lọ́rọ̀ púpọ̀ tí n fẹ́ sọ ju pé mo fẹ́ kí gbogbo yín, bàbá bàbá, ìyálájé, olówó Èkó, ms bàbá, Àkànbí ọlọ́ba tiwa, gbogbo Ṣakí ò ní bàjẹ́. Ṣe rí bàbá champion, mo kẹ́yìn náà o. Ṣe rí àwọn people yìí, ah, in fact,
Wọ́n fọ́ fún gbé mọ́.
Wọ́n ti di ọpọlọ wọn, mi ò tí ì rírú ẹ̀ rí.
Àfi bí ẹrù.
Àfi bí àfiṣe, àfi bí nǹkan míì.
Owó Èkó, inú tí ń bí mi, inú tí ń bí mi burúkú burúkú fílẹ̀ tẹ́ ẹ túlé ní inú tí ń bí mi.
Ẹ wo ẹ wo ẹ wo
Ẹ má bínú, bọ̀bọ̀ tó ṣe ìbọ̀yọ̀ ọmọ kékeré yẹn, ọmọ Ṣakí lòun náà o.
ẹ wo ẹ wo ẹ wo nǹkan tẹ́ ẹ
Inú tí ń bí mi.
Ọmọ Kòòdú ni Ọ̀gbẹ́dẹ ẹnu ẹ̀.
kà jáde lálẹ́ yìí.
Inú tí ń bí mi.
Ẹ wo ẹ wo ohun tẹ́ ẹ kà jáde lálẹ́ yìí
Inú ń bí mi.
Ní kò rẹ̀ á máa ń ròyàn sí kò dúró.
nípa
Ṣakí ni kò máa dúró sí, kò sáwọn ọ̀dẹ̀ lẹ́kọ̀ọ́. Àwọn Èkó ṣáàpù gan.
ẹ wo ah ah Ẹ wo ohun tẹ́ ẹ kà jáde lálẹ́ yìí.
Ọmọ Ọ̀yọ́ sọ̀rọ̀ dọ́mọ Èkó.
Lákọ̀ọ́kọ́, wọ́n kọ́kọ́ kó jọ nígbà tí wọ́n ń bẹ̀rù páwọn tó há sórí wọ́n máa ẹ̀ kán má kú tán nínú ogun wèrè tán máa ń jà kiri. Wọ́n kó jọ ńgbò tún yá, tán tún rí i pé wọ́n tún ń kàkàkùkà, wọ́n tún pera wọn pé òkè, ẹ jẹ́ ká tún ṣèǹjì kínní yìí o. Ẹ wá kó gbogbo ẹ̀ jọ, Èyí tẹ́ ẹ ti kọ́kọ́ ṣe lákọ̀ọ́kọ́, ẹ jóná. Who knows èyí tẹ́ ẹ ti jóná, ṣé kì í ṣe? Ah, no, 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 no. And síbẹ̀síbẹ̀.
Ìbéèrè tẹ́mi tiẹ̀ fẹ́ béèrè ni wípé ṣé àwọn ibùnúbùnú yẹn, àwọn òhà tí wọ́n sórí ni wọ́n ṣe nídìí láti kọ́kọ́ lọ consult àwọn èèyàn kan ni? Ṣé àwọn ò kì í ṣe áfíìsù ni wọ́n fi nídìí láti kọ́kọ́ lọ sọ́dọ̀ ẹnìkan pé wọ́n yàwọ̀ náà mú tó agbárí títì ẹ wá? Kò yẹ kí wọ́n lọ sọ́dọ̀ ẹnìkan rárá. Ṣé báwọn ló wà pẹ̀lú ànábì, áfíìsù dẹ̀ ní gbogbo wọn? Ó yẹ kí wọ́n lè máa sọ kalẹ̀ lórí títí wọn nìkan láì lọ bá anybody.
Lórí tiwọn. Ẹ wo Said Buni Sabit yẹn náà. Ó ṣe mọ̀ pé ìkànnù wọn wà tó kọ́kọ́ ń kọ Quran fànàbì tán ní pé ìyẹn test ànábì ńjọ́ kan, ìyẹn kọ nǹkan míì lẹ̀ yàtọ̀ sí nǹkan tànábì kọ. So ìyẹn wá padà wá rí i pé ah, so ànábì àṣé ìpèkúpè tiẹ̀ ló máa ń pè fóun. Tó bá yẹ pé Jubril gan ló sọ kínní ìkalẹ̀ fún ẹ, ó yẹ kó mọ̀ pé òun kọ̀kọ́ wúkọ síbẹ̀. Ìyẹn ànábì ni.
Gbogbo oríṣi àwọn kí Quran tẹ́ ń sọ yìí, wọn ò kọ́ until 70 years tánà bíi ti kú. Kò dẹ̀ sẹ́ni tó bá náà bí lò pàánù àwọn náà tó kọ Quran kankan náà ò bá kò sí mẹ́ o.
Of course, ànábì ò rí Quran rí now.
70 years after his death lọ́sọ̀ pọ́kọ́.
Ànábì ò rí Quran rí.
70 years after his
Ànábì ò
Wọ́n dá alphabet lẹ̀.
death, kò dẹ̀ sẹ́ni tó wà láyé nígbà tó ń kọ́.
Ibi tí problem wà ni pé ìgbà ọdún wo? Ẹ lọ Google search ọdún tí wọ́n dá alphabet lẹ̀.
Wo ni?
They were all lying.
Ah, irọ́ yìí ti pọ̀ jù. Nǹkan tó máa wá ń dùn mí ni pé wọ́n á tún máa wá bá àwọn tó jẹ́ Lárúbáwá jiyàn yìí pé ẹ ṣe mọ̀ pé n tó máa ń ibi tí ọpọlọ wọn gbé dàrú dé, ẹ má bínú, ẹ máa tó já mi bọ́lẹ̀ nísìnyí. Ibi tí ọpọlọ wọn gbé dàrú dé, wọ́n á ní ibi tí wọ́n gbé wà confused dé, wọ́n á ní ẹ pé ẹ Saudi ní Islam ti wá. Táwọn Saudi bá wá ṣe nǹkan kan tó wá against, tó wá ń tì wọ́n lójú, the next tán máa sọ, wọ́n á tún wá change ohun padà pé ẹ Saudi kọ́ làwọn ń tẹ̀lé, Quran làwọn ń tẹ̀lé.
Bí ọdún alẹ́.
Máa bá yẹ pé olórí burúkú ni gbogbo yín ṣá. Ah, Ọlọ́run ṣé o, ipe mo kò nínú ìgbèkùn yìí o. Ah, Ọlọ́run ṣé o, mo dúpẹ́ Olúwa o, Elédùmarè, mo dúpẹ́ o, ifá orí mi rèé o.
Ìgbèkùn ayérayé. Gbogbo àtọ.
Bọ̀ lẹ́yìn Ìlọrin náà, gbogbo ẹ̀yìn Òkè Ògùn ilé, ó yẹ kán káńsù Òkè Ògùn mọ́ Ìlọrin ni wọ́n dà wọ́n sí kínní.
Gbogbo àwọn àáfàá sáàjọ̀dọ̀ àyẹ̀ sí wọn ti tọwọ́ ọmọ wọn bá sọ Ìlọrin náà ni wọn náà ní Kùránì jẹ́ rìfáínárì wọn.
Ẹ jẹ́ kí n
Wọ́n pariwo àkọ́bí ọlọ́ba títí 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 tí ìwà ata òye padà. Wọ́n yà dákẹ́.
Wọ́n wá ní kí mi tẹ́lẹ̀ àwọn ará òkè Èkó ni máa dàgbà, ibẹ̀ ni máa kú sí. Èkó ló dùn jù, kò sọ́dẹ̀ lẹ́kọ̀ọ́ gbogbo ọ̀nà ti gbọ́.
Ẹ jọ̀ọ́, ẹ já mi bọ́lẹ̀ torí Ọlọ́run.
Adékòdé wọn.
Funny enough, ṣe mọ̀ pé Muhammadu kò rí Jùbìrìlì rí?
Kò rí, ó kàn ń sọ̀sọ̀kúsọ lẹ́nu ni, wèrè ló ṣe é.
Kádíjà Kádíjà ló ń sọ fún wípé, ah, Angel Gabriel ni ó dàbẹ̀ ní pé ó yọ sí ẹ nígbà tó sọ pé kíní.
Inú Bible, Khadija was a Christian.
Christian ni.
Khadija was a Christian.
Ah.
Ó gẹṣin obìnrin, obìnrin ló tọ́ ọ sọ́nà gbogbo ohun tá à ń tẹ̀lé látọjọ́ yìí. Obìnrin ló kọ́.
Wọ́n dẹ̀ wá kóyún obìnrin kéré nù Kùránì ọ̀hún náà.
Mo kí gbogbo lé o.
Gbogbo ló ń kí.
O bàbá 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 champion, Àkànbí ọlọ́ba, olówó Èkó, the professor.
Mo lù yín lọ́gọ̀ọ́ ẹnu o.
Ayamadélèké Ìyálájé, MS Baba, the vice chancellor and the deputy chief court justice, gbogbo yín pátá níbí ni mo kí. Ó dùn mí tí ẹ ti drop ọmọkùnrin ẹ, bóyá ó dẹ̀ bọ́lẹ̀ fúnra ẹ̀ ni. Mo fẹ́ béèrè lọ́wọ́ ẹ̀ pé nígbà tó sọ ẹ́ pé kíní yẹn ò correct, mo fẹ́ kọ́kọ́ béèrè oyè ọmọdún ẹ̀ àti oyè ọmọdún bàbá ẹ̀, bóyá bàbá ẹ̀ wà ń bẹ̀ nígbà tí wọ́n kọ nǹkan tó sọ pé kò correct, tóun wá fẹ́ correct ẹ̀. Mo fẹ́ béèrè gbogbo question lọ́wọ́ ẹ̀ kó tó lè kó drop. Ṣẹ́rí, when I talk about common sense, tí mo ní mo máa ń get irritated with their
Bàbá ẹni tẹ́ ń bá sọ̀rọ̀, ọmọ kékeré ni, ọmọ yẹn kéré sí ẹ̀. Mo ti ní àwọn tó gbọ́lé, child abuse náà ń ṣe, kò yẹ kán gbórú ẹ̀ wọlé. Bí ọmọ kékeré lọmọ yẹn, ó ṣì wà ní secondary school, ó sì ń kára bíìkì lọ́wọ́.
Bóyá Exactly. So nígbà tó ń sọ pé kò correct, ah, mo wá wò pé irú ọ̀rọ̀ burúkú wo lọmọ ẹ lè tún wá sọ bí pé kò correct. Mo ní ṣó níbi tí mo wà kí ó tó di pé mo request mo fẹ́ wá sókè, mo ń bi ara mi, mo ní ṣó wà ń bẹ̀, mo ń béèrè, mo ní ṣó wà ń bẹ̀ nígbà tí wọ́n kọ tí gbogbo ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀, ṣó ṣojú ẹ̀ nígbà tó ṣẹlẹ̀ tó wá fẹ́ kọ́ make correction tó rí nígbà yẹn tó ṣẹlẹ̀.
It's very, very frustrating and annoying. Ọpọlọ wọn bó ṣe mi mọ́, mi ò tiẹ̀ get ẹ̀ mọ́.
Nínú Nínú psychiatric, à ń pe kinní kan ní hallucination.
Hallucination gbáàdẹ̀ ni òun lànà bí ní.
Oríṣiríṣi hallucination ló wà. A ní auditory hallucination, a ní visual hallucination, a ní tactile hallucination, a ní olfactory hallucination. Irú hallucination
Ẹbí mọ̀ fọ́dọ̀ àlùfáàjì.
Irú ti olfactory wà tí ó máa gbóòórùn tó strange. Irú nsìn kan fúnyàn lóúnjẹ kó wá ní, "Ah, kerosene rùn nú ẹ̀," it's a mental problem. Kò dẹ̀ sí kerosene nú ẹ̀. Bẹ́ẹ̀ náà ni pé, "Ah, kíní kan bá mi sọ̀rọ̀, ó yá, ó yá, yá, máa wí, máa wí, máa wí," it's a mental condition, it's a mental problem. But ìgbà yẹn kò rẹ́ni sọ fún wọn, ọ̀dẹ̀ rẹ́ni treat ẹ̀ tó fi gógó mọ́ ọ lára, ló fi jẹ́ pé ẹ ó rí i pé Jubril ò bá ẹ̀dá Ọlọ́run kankan sọ̀rọ̀ títí láti gbà náà bí ti bẹ̀rẹ̀ sí tó fi kú. Òun nìkan ṣó ló ń bá sọ̀rọ̀. Àti ìrìbí tí ó ti sọ pé Abubakar, tánàbí bá ti jí, sọ fún yín pé báyìí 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 báyìí, ẹ lè gbọ́. Is a complete auditory hallucination. Ẹ lọ kọ sílẹ̀. Báwo ni wọ́n nìkan ṣó ṣe máa gbọ́ ọ̀rọ̀ tó fi jẹ́ pé during your lifetime kò sí anybody tó gbọ́? Tá a bá dẹ̀ bọ́ sínú ìwé kejì, bó ṣe ń bá Maria sọ̀rọ̀ ló ń bá Joseph sọ̀rọ̀, ló ń bẹ́lẹ̀ yìí sọ̀rọ̀, the same Jubril tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀. Ìdí nìyẹn tó fi jẹ́ pé this man does not know what he was doing. Everything written here was copy and paste. Mo ti sọ lẹ́ẹ̀kan, wọ́n copy ẹ̀ from a place ni, wọ́n wá fi tiwọn kún.
Ẹ ṣé gan. Ọmọ Kọ́lé Oṣó, ó yẹ tán mic, ẹni ẹ fẹ́ sọ̀rọ̀, kí lẹ fẹ́ sọ?
Ẹ kalẹ́ o.
Ẹ káalẹ́.
Ó ti pẹ́ tí mo ti ń gbàdúrà láti wọ live yìí, but inú mi dùn láti wọlé lálẹ́. Ó ní àwọn nǹkan kan tó jẹ́ pé tí mo bá ti ń rí ní online yìí, in fact, àwọn oníṣẹ̀ṣe gangan ló máa ń sábà ń ṣe irú nǹkan bẹ́ẹ̀. Ó dẹ̀ máa ń jẹ́ nǹkan tó máa ń dùn mí gan nítorí pé mo ṣẹ̀ṣẹ̀ wọnú ìṣẹ̀ṣe báyìí ni. So àgbà tí mo dẹ̀ tún máa ń join live yìí, mo máa ń rí oríṣiríṣi nǹkan kọ́ ńbẹ̀. There is some video táwọn oníṣẹ̀ṣe máa ń sábà ń ṣe, but mo máa ń rí tígbà tèmi bá ti ń wo fídíò yẹn, mo máa ń rí pé ojú ayé ló máa ń sábà ṣe. Ó ní fídíò kan tí mo wò, but mo rí pé kò sí anybody tó sọ̀rọ̀ nípa fídíò yẹn. Alágùṣí ó lọ bá máa nǹkan, máa oníṣẹ̀ṣe kan, máa yẹn wá ń foríṣiríṣi.
Ya, ẹ má ẹhun, ẹ má bínú ẹhun.
Ẹ má sọ̀rọ̀, èmi ò ó ṣe tíátà tiẹ̀ ni.
Mr. Kọ́lé àwọn kì í sọ̀rọ̀ àwọn èèyàn bíbá, ẹ má bínú.
Àwọn ò sọ̀rọ̀ wọn bí tíátà tiẹ̀ ló ń ṣe kó máa ṣe nǹkan tó bá wù ọ́ náà ṣe tó wù wá.
À ń sọ̀rọ̀, a kàn máa ń ṣe ṣòwò wa.
Wọ́n act movie ni, wọ́n act movie ni, ẹ má gọra yín.
Àmọ́ ní
Àmọ́rí àfẹ́sọ̀rọ̀ kò jẹ́ nǹkan lọ́dọ̀ tó wù kórí kó ṣe.
Àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn tí máa ń tí àwọn oníṣẹ̀ṣe tó bá tún tako, tó yẹ kó tún tako àwọn ìlànà àwọn bàbá wa, àwọn nǹkan bẹ́ẹ̀ máa ń jẹ́ nǹkan tó yẹ pé ó máa ń dùn mí gan.
Ẹhun ẹ tí gbọ́ nǹkan tẹ́ sọ, Mr. Ọmọkọ́lé ṣó àwọn òun sọ̀rọ̀ àtòníṣẹ̀ṣe wọn ní other platform tó ti ẹ ti lè sọ ibi bàyà wa kàn máa ń ṣe show wa ṣe get.
Quran nìkan là ń kà tá à ń tún bí àfẹ́ gbọ́ anything yàtọ̀ fún Quran tá à ń kà ń bí.
Okay, okay.
Ẹ lọmọ sí ọmọ Kọ́lé Oṣó ní bàbá.
Wow. Abẹ́òkúta ni.
Okay.
So
Gbogbo tó gbogbo lọ́wọ́ ṣe ní platform míì kó gbé bẹ́ẹ̀ tá máa ṣe sára àwọn ṣe tiwa náà gbé ọ̀dọ̀ wa. Tó ti yé yín.
Muhammadu ló já wa ní gbèsè báyìí, alọ́kó ló ń kígbe.
Àwọn mọ́tò yẹn ṣẹ̀ṣẹ̀ rí jábá tí ẹ̀ bá wò tọ́lọ́ afẹ́ gbà lọ́rin àti àwọn gbòho nǹkan kan, àwọn aróòkè ẹ̀ka gbà wọ́n lọ́wọ́ wọn ni àwọn tó jẹ mí lógún nìyẹn.
Ẹ bá lè ṣe àdúpẹ́ o.
Wọ́n ti ẹ̀sìn gba gbogbo àwọn òkè ògùn nǹkan kan yẹn, wọ́n ti pọ̀ jù nú ẹ̀.
Ìlọrin náà ló fẹ́ kó kúrú náà ràn wá. Àwọn náà wọn ò lóko, wọn ò lóko, gbogbo ọmọ wọn ti kó lọ ilé kéwú tán lágége.
Àwọn olórí burúkú ẹ̀dá.
Ọmọ ojú 9 years, 7 years, at the end of the day wọ́n jù sí lókè padà ni.
Kò wá ní kò ní wúlò àmàlí tí àmàlà máa wá bí olókùú.
Wọ́n máa lọ kírun sókun lára. Irun tẹ́ ń kí sókun lára ò ṣe jókòó.
Ó yẹ àbí ó máa yẹ kó jùkú díẹ̀ ní lóòótọ́.
Irun tó ń kí sókun lára yẹ kó dìde ni.
Ẹni tí òwe jẹ́ nọ́mbà tó lọ kírun sókù lára kó lórí burúkú, àwọn olórí burúkú ni gbogbo àwọn kìnìyàn, olórí burúkú ni gbogbo wọn. Àwọn bọ́
Wọ́n jẹ́nẹ́bà, wọ́n wẹ jẹ́nẹ́bà débi gbogbo gìgísẹ̀ mi ló funfun. Èèyàn wá ní paramú àwọn olórí ibú alákòóbá. Wọ́n wẹ jẹ́nẹ́bà kiri rádaràda. Wọ́n ti fi jẹ́nẹ́bà bá yé ẹlòmíì jẹ́.
Ó ní kírìmù nulẹ̀ o, pẹ̀sẹ́jù sẹ́jú bí ọ̀sán ayọ̀wẹ̀ jẹ́nẹ́bà.
Láì yàgbẹ́ sára.
Wọ́n fi lé ayé nira wọn lára.
Ṣó yàgbẹ́ sára nínú òwe jẹ́nọ́bà?
Ẹ kẹ́ ẹ ṣe mistake béèrè lọ́wọ́ àwọn àfáàjọ kan pé ìdájọ́ tàwọn èèyàn náà ń sọ, kí ni ìdájọ́ ẹja núbú, kí ni ìdájọ́ ẹranko núgbó, kí ni ìdájọ́ ẹyẹ tó fò lójú ọ̀run? Wọn lọ́lọ́run dá wọn kan lè wúlò, aláàdá wọn kan lè wúlò fún wa rádaràda.